Ta-da! Good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Welcome to my channel. If you're new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video, then you can come and check it out. Also, this is Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me once again. Thank you so much. My name is Arewa and I welcome you to SMC with Arewa. Thank you so much, guys. Thank you for always sticking around. Thank you for always being here. Continue liking, continue subscribing, continue sharing, continue commenting. And don't forget, for any advert or any support, donations towards the channel, my number is going to be down below in the description box. And also, I'm going to pin it in the comment section area. So thank you very, very much, guys. And also, I want to use this medium to appeal to you, my fans out there, please and please and please, about the video of the woman I posted that needs our help. Anything is not too small, please. Owó tí wọ́n wá kò tí pé, ẹ bá mi ṣe nǹkan kan fún ọmọbìnrin yẹn, ojú ló ń rojú ṣàánú. Any amount, anything, nothing is too small. Let's just try to come together and save a soul. I am really, really emotional to our health, and honestly, I want us to help this woman. Please, ẹ jọ̀ọ́, anything tẹ́ bá ní, ẹ bá mi send ẹ̀ sí ọ̀dọ̀ woman náà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ̀. No amount is too small or too little. Let's come together and help this woman save her life. Thank you very much, and I know you guys will turn up for me. Ẹ ṣé, mo dúpẹ́ o. So if you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Let's move on. On today's episode of SMC with Arewa, ẹ jẹ́ kí a analyze. Today, Àgbẹ̀kọ̀yà, mò ń bọ̀, mi ò tí dé. Based on a recent development, allegedly we got a news that Femi Fani-Kayode and his wife, Precious, part ways over alleged domestic violence. Now, the blogger that actually, the journalist, sorry, so to say, the journalist that break this news, I don't know, I think I saw a news this evening that Fani Kayode is actually suing the woman for 2 million, 2 billion naira. I don't know, but I just saw it. I don't know how verified it is or not. So me, I don't want to talk about that because it is not yet verified, actually. But according to the information in our Gbeborun Amebo society, so Uncle Fani Kayode and his wife parted ways. I mean, I'm sure you all will remember this lady, very beautiful woman. She had triplets, three boys. She previously has a son for him, and then she had triplets. Honestly, beautiful boys, boys, triplet boys. So suddenly, the marriage, it is, although let me read what I got. It is, they, I mean, they have parted ways, and insider alleged it is over extreme domestic violence allegedly dealt to Precious by the former minister of aviation. And the insider confirmed that Precious moved out months ago, but without her four sons, as the minister has taken over the kids and put them under the care of a nanny, with strict instructions that Precious is not to come near the house they shared as a couple. In fact, she's forbidden to go near the house. According to the insider as well, she was allegedly gotten beaten up many times when she was pregnant with her first son and also when she was pregnant with the triplets. And that she moved out. The former minister took over the car he bought for her and all the gifts that he gave her and all the goodies he ever brought her while they were married. He has left her broke, penniless, and begging for money to survive, as her accounts were seized as well. Both of them are not on talking terms except threats sent on WhatsApp and the rest of it. Normal. She allegedly lived like a prisoner in the house and was not allowed to go out. If she must go out, she went without the boys, as it was alleged she might run away with them. They say he allegedly used to call his boys to beat her up to stupor whenever she allegedly misbehaved. I mean, this is the situation is even worse as Precious is allegedly demanding For DNA on her triplet sons because all four kids were allegedly conceived by IVF, but she's not sure where the former minister brought the sperm that he dropped for the hospital to use on her to conceive the triplets. Ó lágbára o. The former minister allegedly called doctors who took care of mad people, and allegedly Precious was, I don't know, ẹni tó rí ẹ̀ ti yí, and then they forcibly removed her and gave her injections. She was allegedly locked up for some months before she was released, and then she ran. I mean, the allegations, I mean, the alleged allegations are kind of very, in fact, it is really, really surprising to say the least. To me, I don't know about you, honestly. And in another news again, we are hearing that Precious, the that she was caught red-handed with a man in an hotel, with a Navy officer in an hotel. A policeman caught her in an hotel room with a Navy police officer. I mean, is he even ringing? I don't know. It's like he's not even corresponding at all, at all. And then the hotel that she stays, the hotel complained that three men came to visit her. I mean, it is just, I don't know when it is now the work of an hotel to be counting how many visitor one have in their hotel room, if at all it happened. And then allegedly they are like trying. Auntie Kemi Olunloyo posted this evening an interview that she said allegedly that an uncle of Precious spoke in that allegedly interview, and also one of her auntie that actually stood with her, stayed with her when she gave birth to the triplet that was, I mean, that stays with her when she gave birth to the triplet, helping her family and all that. Now, if you listen to that interview, what the man and the auntie and the uncle said, I don't know. I'm still finding it difficult to actually accept that those people were our family, because they were literally saying something that is actually painting her in another direction, like a bad person entirely. So mo wá wonder wípé ṣé family ẹ̀ kọ́ máa sell her out just like that ni, even if definitely kò sí marriage tí kò kì í ní problem títí ẹ̀. So tí nǹkan kan bá tiẹ̀ wá ṣẹlẹ̀, and if you listen to the interview, it's very, very protective to me. There was a time she used the knife to fight domestic violence, that she attacked the people in the house. I'm just like, what's going on? What kind of this thing is, what kind of family is it that just selling their sisters out just like that? I mean, it's so, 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 and the even the auntie said she blocked all her family members that were trying to come in between the issue to sort it out, but she blocked them. I don't know how true that is. Allegedly interview. You hear the word allegedly. So that is that about Femi Kayode and his wife Precious. So Femi Kayode allegedly is making it look as if the woman has some mental disease, illness, disorder. And then to the woman side now, I don't know what that one is even projecting, although I don't even know. Okay, that Fani Kayode used to beat her is a domestic violence. Why Fani Kayode is trying to make as if she's a promiscuous woman caught red-handed in a police, the police officer caught her red-handed with a man on the bed. Like, how is that? I don't know. Oh, funny say me ò gbọ́rú ẹ̀ rí ná. Very, very funny. I mean, it's a very serious thing, but I don't know. So that is that about that. Let's move on. Excuse me, sir. Ẹ̀yin tí ẹ bọ́ta tẹ́ ń pera yín ní ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Excuse me, sirs, gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ bọ́ síbí báyìí. Níjọ́ tèmi ti dáyé o, èmi ò gbọ́n kankan tó ń jẹ́ Àgbẹ̀kọ̀yà. Àti gbọ́ OPC rè. Èmi ò gbọ́n kankan tó ń jẹ́ Àgbẹ̀kọ̀yà rè. Now ẹ wá bọ́ ọ̀ta, ẹ sọ lọ, ẹ sọ bọ̀, ẹ ń bẹ̀rẹ̀ fi máa fi oògùn máa threaten ní àwọn èèyàn. Ẹ àwọn ọmọ kékeré kan, Sunday Igboho tán sọ tó lọ bá Sunday Igboho pé kán ṣe kinní kan, Sunday Igboho kinní kan kinní kan. Ẹ fi Sunday Igboho lọ́rùn sílẹ̀. Ẹ̀yin bàbá àgbà àyà yìí, ẹ fi Sunday Igboho ní ọrùn sílẹ̀, ẹ fi sílẹ̀. Ẹ àwọn kan lọ bá Sunday, wọ́n náà fẹ́ lọ ṣe rally ní October 1st. Àwọn Ẹgbẹ́kọ̀yà, Àgbẹ̀kọ̀yà kọ́ o, àwọn Ẹgbẹ́kọ̀yà ilé ẹ̀yìn ẹlẹ́nu dọ́dọ̀ government ni o. Ẹ ṣe kinní kan, kí ló dé tẹ̀ wà lọ́dọ̀ government? Àbí ṣẹ́yìn orí gbogbo ìyà tó ń jọmọ Yorùbá? Ẹ jọ̀ọ́, níbo ni àwọn tó pera wọn ní ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà yìí o? Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, níbo ni wọ́n wà láti ìjọ ọjọ́ yìí?
I mean, when the herdsmen were destroying their farms, what did these so-called people of Agbekoya, what did they do? Àbí when they even kidnapped and killed the fiancé of that young farmers in Oyo State, àwọn tó ń pera wọn lágbẹ̀kọ̀yà, please, where were they? Were they not existing or they did not see all that? Ẹ̀yin bàbá tẹ́ ẹ bọ́ ta tẹ́ lẹ́yìn Àgbẹ̀kọ̀yà kan, tẹ́ lẹ́yìn kinní kan kinní kan kan. Ibo lẹ wà láti gbogbo ìyà tó ń jẹ ọmọ Yorùbá láti jọjọ́ yìí? Ibo lẹ wà? Àbẹ́ ẹ̀fẹ́ ẹ̀ gbọ́ sí kankan? Torí mi ò gbọ́ nǹkan tó ń jẹ́ Àgbẹ̀kọ̀yà rí. Nígbà tí wọ́n mú Sowore sínú jail, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà yìí, níbo lẹ wà? Tẹ́ ẹ̀ rí yẹn, kẹ́ ẹ bọ́ta kẹ́ ẹ jà fún ẹ̀tọ́ yín lẹ́yìn já fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Tí kò bá sàgbẹ̀kọ̀yà, kò sí Yorùbá. Excuse me, sir, nǹkan ṣe yín o. Wọ́n kàn ní pé kéèyàn máa respect àgbàlagbà ní ṣé àwọn àgbàlagbà míì, àgbàyà ni wọ́n, àgbà òfòdẹ ni wọ́n. Àwọn àgbà míì dẹ̀kẹ̀rẹ̀, wọ́n máa ń wà delusional tó jẹ́ pé wọn ò mọ̀kọ́ tí wọ́n ń sọ, wọ́n máa ń ṣìrànràn ló ń jẹ́ bẹ́ẹ̀. So kò kí ń ṣe gbogbo àgbàlagbà tó bá ń ṣìrànràn àbáwọn àgbà òfò, àwọn àgbà àyà báyìí nìyẹn fẹ́ máa sọ pé èèyàn kò àgbàlagbà mi ò deserve respect mi. Ẹ má bínú, ọmọ ọmọlúwàbí ni mí, àmọ́ ẹ jẹ́ ká tá bá rí nǹkan, ẹ jẹ́ ká sọ. Ẹ wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ẹ wá dáṣọ sọ́rùn, ẹ wá gbé kìfì ìkan ni wọ́n gbé fìlà kan báyìí sórí bí àwọn fìlà ọlọ́dẹ inú igbó yẹn, ẹ kó lẹ̀kẹ̀ sọ́rùn, ẹ kó lẹ̀kẹ̀ sọ́wọ́, ẹ wá jókòó lẹ́yìn ṣe press conference. Ojú òtí yín ni nígbà tó ń gbé Sowore sẹ́wọ̀n, ẹ jókòó ṣe press conference. Ẹni tó bá sí Àgbẹ̀kọ̀yà kò sí Yorùbá. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ibo lẹ ti já wá tẹ̀ lókun lọ́rùn? Ẹ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kinní kan, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kinní kan kinní kan, ẹ wọ́n lọ bá Sunday Igboho. Ẹ jọ, ṣé Sunday Igboho, ṣé òun ni ó create ẹgbẹ́ tó ń pè lágbẹ́kọ̀yà? Àbí ṣé bí kò ṣe pé Sunday wà nílé ẹ̀ ni wọ́n lọ ṣe kíni ni wọ́n lọ bá a bọ́ síbí báyìí náà? Ìwọ ọ̀kan lọ́mọ ọ̀dọ́ ìyàwó ẹ̀ ti sọ pé ò ní dárúkọ Sunday mọ́, ìyàwó ẹ̀ tó ní ò ní dárúkọ Sunday mọ́, àmọ́ ká dákẹ́, ká máa wọ ẹ̀rùn, ká dákẹ́. Ṣọ́ ẹ̀dẹ̀ ti rí gbogbo ẹ̀yin àfa ẹlẹ́bọ àbí ọ̀kan lọ́mọ tó bá ti gbọ́ Saheed Shittu, èmi rí kà lánàá bí mo rí lánàá bí lẹ́ni dẹ́ni, ó ti padà sí UK. So bóyá kíwọ náà try kó join ẹ̀ pẹ̀lú flight, kẹjọ máa bára yín máa drag ẹ̀ níbi tẹ parí ọ̀rọ̀ yín sí. Bàbá ẹlẹ́sìn ìjà, ẹ lọ ṣe bí Saheed ti padà ní ìsinyìí, so ẹ̀yin méjèèjì ẹ lọ fèsì ara yín, kẹ́ continue ìjà yẹn. Kò sí kankan tó kan Ìgbòho nínú gbogbo orí burúkú tẹ̀ ń bá kiri. Òun jàjà ẹ̀sìn, ó rí Nájímù lẹ̀rọ̀ nìbàdàn tó ń ba ẹ̀sìn tó sọ pé òun jà yìí, tó ń jà fún yìí, tó ń bà lójú jẹ́. Ó gbọ́nà Ìbàdàn lọ kó lọ bá Nájímù lẹ̀rọ̀, kó lọ bá yẹn drag ẹ̀ pò ń bọ̀ ẹ̀sìn ẹ̀ jẹ́. Àbí ò gbọ́ nípa Nájímù lẹ̀rọ̀? Gbogbo àwọn àfàtàn láwọn ń tẹ yẹn rìn, ẹjọ́ ẹ̀ tán yẹn rìn yín ni. Àbí nǹkan tó ní o máa ṣe lá ní ìjọ kìíní àná, o ò wá ṣe kíni, o ò wá ṣe lè kí wọ́n sọ fún ẹ wípé kọ́lọ́n sọ fún ẹ wípé Saheed ti ń padà lọ sí UK o, kó lọ ṣe kíni, kó lọ dá mọ́lọ̀ ní airport, bóyá kó lọ fún ní beating kékeré kan. So níbi abroad ló wà, òun náà ti padà sí abroad. So ìjà yín méjèèjì yẹn, ó máa dùn ún jà, kẹ́ continue níbi tẹ́ parí ẹ̀ sí. Ìyẹn ó máa ṣe kíni, kò kúkú sí nílé Sunday mọ́, débi pé ó fẹ́ máa dárúkọ Sunday. Tó bá dẹ̀ ti ń dárúkọ Sunday náà, àwa náà ò ní jẹ́ kó o gbádùn. Ọ̀dọ́ wọ́n ti bẹ̀bẹ̀, àwọn èèyàn ti pè, wọ́n ti bẹ̀bẹ̀, àmọ́ a kàn ń ṣe kí ni, à ń sọ ọ́ lẹ̀ ni, because jẹ́jẹ́jẹ́jẹ́ ìwọ náà ṣó ò jókòó kó o rò nǹkan tí ò ṣe ni? How can you be you man yìí ó wà? Àbí ṣé Ìgbòho ló wá báyìí pé òun fẹ́ bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ ni? This man is just on his own. You people approached him because he's so accommodating and he does not criticize. He does not just scrutinize pé no. He became friends with you. He was open. Ó ń bá yín ṣe tó yẹ pé ó ń bá yín ṣe freely. Whatever nǹkan tí kò bá sọ, kò sọ̀rọ̀ tó jẹnu ẹ lọ. Kò sí Saheed Shittu ò kì í ṣe baby. He's an adult, a full grown adult man, a full grown adult man. Way way before tí Saheed ti ń bú àwọn àfàtẹ́nípò ń bú kiri yìí, kò sí kankan tó kan Ìgbòho níbẹ̀. Ìgbòho did not come into the situation until you people started involving him in it. He's not a Muslim. He's not an Afa. Even if he's close to you people, nítorí pé ṣàlẹ̀ déwájú ẹ̀ náà ni, aṣàlẹ̀ jẹ́ níyín. And then you are recording him. How do you think he's going to be free with another person tomorrow? Báwo ló ṣe fi pé ó máa ṣe kí ni, ó máa wà accommodating tó bá dọ̀la?
Because ẹlòmíì máa wá ní the friendship yẹn gan genuinely tí kò ní free pẹ̀lú ẹni náà mọ́, just because of nǹkan tí wọ́n gan ti betray ẹ̀. How can you be making friends with someone and you start recording your conversations with them? Why? What for? How do you think that person will treat someone else tomorrow? He was being free with you. Somebody that is genuinely looking for that friendship now, he might not want to do. Somebody that actually need the help genuinely now, he might not be so accommodating again. Ṣé ní gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa mọ̀ pé ó máa máa ní negative effect. A máa ń ba ibìkan jẹ́ lẹ̀ fún àwọn ẹlòmíì tí wọ́n ní ìdẹ̀gan ju àwa lọ. A ò kí ń ro ọjọ́ ọ̀la. Títí ara wa nìkan la máa ń rò. What did he say that is too much for him to say? What exactly did he say that is too much for him to say? Saheed Shittu is not a minor. He's a full-grown adult man, a matured man. Nobody can pinpoint or be commanding him to come out and ṣe kiní kan. Nobody can do that. If I call you now and I command you to come out and start doing that, because that is because I want to do it, not because you commanded me. He's a full-grown man. Adult ni, kò ń ṣe baby, kò ń ṣe babiano. Baálé ilé èèyàn kan ni. So this is not that maybe somebody is instigating him to come out and be abusing these people. Kí ló kan Sunday Igboho pẹ̀lú gbogbo àwọn afá tí ó ṣe nídàá tí máa rán Saheed jẹ? Ṣé ìmọ̀ tó orí wọ̀ orí Chief Sunday yẹn, orí wọn wípé bóyá ẹnu wọn ó láwọn ọ̀rọ̀ kan tí wọ́n lè sọ jáde? Tó bá jẹ́ pé òun ló fẹ́ bú àwọn àfa, bọ́ta bú àwọn àfa fúnra rẹ̀ fúnra rẹ̀. Kò sí nǹkan kan tó pọ̀ ju ní Sunday lọ láti sọ. Tó bá jẹ́ pé òun so kò ní ìdá tí máa ṣe pé ní pé bóyá òun ti Saheed Sakura máa bú àwọn èèyàn bọ̀. Tó bá fẹ́ bú wọn fúnra wọn, bọ́ta bú wọn fúnra wọn, case closed, confam. Ó tiẹ̀ kéré pé wọ́n fi pé ìyẹn tiẹ̀ fẹ́ máa báyọ̀ máa drag, pé bóyá èèyàn fẹ́ máa bá wọn jà, ó kéré àti máa bá Sunday Igboho jà. And the fact wípé ìwọ ló gbére ẹ lọ bá wọn gan sef, ó ṣe kí ni kò jẹ́ kó wà qualified. Just oní òun jàjà ẹ̀sìn ni. Ìwọ ló dẹ̀ mọ̀ ní gbogbo problem tọmọ Yorùbá ní, ìjà ìsìn lẹ́yìn bára yín, ẹ̀ bára yín, ẹ̀yin àfáà tẹ̀ ń pé dára àfáà Ọlọ́run, ẹ̀ ń bára yín jà kiri lórí social media, ẹ̀ ń gbéra yín lọ ilé ẹjọ́. Wàhálà orí burúkú tẹ wáyé yín wá ṣe nìyẹn lórí ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ̀sìn tí ò ń ṣẹ̀sìn yín, ẹ̀sìn tẹ́ pé wọ́n mú wá bá yín ni ẹ wá gbé sí orí, ẹ wá nọra yín, ẹ wá ń sùn ara yín sí kóòtù, ẹ wá ń lérí ògùn síra yín lórí ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ̀sìn tí ò ń ṣe ti yín. Àwọn tó lẹ́sìn gọ́sẹ̀fù gan, wọ́n wà níbi tí wọ́n wà, wọ́n gbé sórí, wọ́n kú báyìí bí ẹ̀yin ṣe ń pariwo kiri, wọ́n sọ di iṣẹ́ ṣíṣe. Àbẹ́yìn ti gbọ́ orúkọ Arab kan rí tí àfa wà wájú orúkọ ẹ̀? Àbẹ́yìn Mẹ́ka tẹ́ ń ṣe kiri, ṣẹ́yìn ti rí àfa kan àbí àwọn Saudi fúnra ara wọn tán ní gan ṣẹ́yìn tó ń gbẹ̀yìn wèrè kan kiri sẹ́kẹ̀? Àbẹ́jẹ́ni tẹ́ni tó ń pera wọn láàfa wèrè kan kiri pé wọ́n ń ṣiṣẹ́? Ẹ wá gbé ẹ̀sìn sórí ju àwọn tó lẹ́sìn lọ àti ẹ̀yẹ́ ètò ń jàjà ẹ̀sìn, ẹ̀sìn tí ò ń ṣe wọ́n ló ní, ẹ̀sìn tí ò ń ṣe wọ́n ló ní. Ẹ wá ń yẹ̀yẹ́ ara yín lórí social media, ẹ wá ń rubbish ẹ̀sìn náà. Ẹ máa ṣe kí ni? Ẹ jẹ́ kẹ́ máa ṣe é láàrin ara yín, ẹ má mú orúkọ eléyìí mọ́, nítorí wípé àwọn ọmọ Odùduwà tẹ́yìn ò bá tí ẹ mọ usefulness ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe pẹ̀lú inú kan pẹ̀lú gbogbo yín. This is how you betray him. This is how you betray him. How do you think he's going to feel with somebody else tomorrow? You obviously don't appreciate that friendship. That is why you could stoop so low to be making records of your friend, speaking, instigating talks with them, for you to now come out tomorrow to use it against them. Why? What for? Anyway, ọ̀rọ̀ tí ẹ hang síbẹ̀ yẹn nu. Ọ̀rọ̀ tí ẹ hang síbẹ̀ yẹn nu. Now, ẹ̀yin tẹ́ pera yín ní Àgbẹ̀kọ̀yà, níbo lẹ wà ní gbogbo ọjọ́ tí gbogbo nǹkan yìí tó ti ń ṣẹlẹ̀? Ẹ fi Sunday lọ́rùn sílẹ̀. Ẹ dárúkọ Gani Adams, ẹ bá yẹn fà á, torí Sunday Igboho gba chieftaincy title kankan débi pé kò dẹ̀ ń ṣe bí olóṣèlú ni, kò gbégbá governor, kò gbégbá senate, kò gbégbá honourable, kò dẹ̀ gbóyè kọ́kọ́, kò ń ṣe ààrẹ Gani Adams, kò ń ṣe ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá, ààrẹ ọ̀nà kakanfò ọ̀hẹ́n bàbá Gani Adams. Ẹ̀yin náà tún bọ́ síbí báyìí náà. I saw one news that a press conference, maybe press conference or a statement, quote unquote, from Ààrẹ Gani Adams, saying that the Fulani herdsmen or bandits are surrounded Oyo, kiniko kiniko, igbá kan, àbí something, something like that. And I'm like, I'm wondering, now you are telling us, who should we now tell now? Because ìgbà tá a gbé oyè, ó dà pé ààrẹ Gani gan wọn mọ significant àbí role oyè tí wọ́n gbé dání, ìyẹn ààrẹ ọ̀nà kakanfò. Ó dàbẹ́ ni pé ẹ mọṣẹ́ yín ní iṣẹ́.
Or perhaps bóyá bàbá Aláàfin tó ń fún yín ní oyè yẹn, bí àwọn ṣàlàyé délẹ̀délẹ̀ fún yín ni, nítorí pé ẹjọ́ tẹ wá rò fáwa yẹn, ọ̀dọ̀ kábíyèsí ààrẹ Aláàfin ló yẹ kẹ́ ẹ gbà lọ, kẹ́ ẹ lọ jíṣẹ́ yẹn fún wọn. Kábíyèsí Aláàfin of Ọ̀yọ́ nìkan ni wọ́n lè ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Kábíyèsí nìkan ni wọ́n lè ṣígun fún. So I don't understand how tó jẹ́ pé ẹ wá rí nǹkan yẹn, ibi tó yẹ kẹ́ ẹ gbà lọ, ẹni tó yẹ kẹ́ ẹ lọ jábọ̀ fún, ẹ lọ jábọ̀ fún. Àti wípé gan sef gan, ṣe bẹ́ẹ̀ ní Ọ̀yọ́ ni wọ́n circulate. Aláàfin of Ọ̀yọ́ wà bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ bá sọ pé supreme kan kìíní kan ní kan kí nǹkan ní Aláàfin wẹ́. Bàbá, ẹ dìde, wọ́n náà ti surround ìlú yín, ẹ dìde kẹ́ fi agbára yín yẹn hàn. Àní Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ bá pé ẹ wá pè é jókòó, kẹ́ ẹ ṣàlàyé ipò oyè tẹ́ ẹ fi jẹ, torí rà pé kò mọ ṣẹ́ ẹ̀ níṣẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí Gani rí wọn yẹn tán ní wọ́n surround yẹn, torí wọ́n sọ bẹ́ẹ̀ nípa àwọn fojú ara wọn rí àwọn bandit yẹn, ló yẹ kẹ́ ti bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ọmọ ogun kẹ́ lọ́jà, torí iṣẹ́ tẹ́ gbà nìyẹn. Ààrẹ Ọ̀nà Kakanfò ni iṣẹ́ tẹ́ gbà. So bóyá bàbá Aláàfin ò wá ṣàlàyé fún yín ni o, bóyá ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àbẹ́yìn ọmọ Yorùbá ẹ̀dẹ̀ máa pe bàbá Aláàfin, torí pé bóyá pé wọn ò ṣe kí ni, wọn ò fi mọ́ àwọn èèyàn létí kán ba lè choose èèyàn gidi tó máa fit, tó máa benefit nínú post yẹn. Wọ́n lọ gbé fún Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams. Náà bàbá Gani Adams nísìnyí, wọn wá mọ iṣẹ́ wọn níṣẹ́, wọn mọ role tí oyè yẹn tó jẹ́ kí ni significant title náà. Ó dà pé wọn ò get tiẹ̀ dáadáa, wọ́n rà pé wọn ò get tiẹ̀ dáadáa. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹ jọ̀ọ́, ẹ yọ orúkọ Sunday Igboho kúrò ní gbogbo ẹnu yín. Ẹ fi ní ọrùn sílẹ̀, ẹ fi lọ́rùn sílẹ̀. Ẹni àwọn tẹ ẹ sọ pé àwọn fake Àgbẹ̀kọ̀yà ní Sunday Igboho náà kóra wọn lọ bá Sunday Igboho fún meeting yẹn. Àwọn tó ń kóra wọn lọ bá yẹn, tó ń pe tó ń portray pé Àgbẹ̀kọ̀yà ni wọ́n, tẹ̀dẹ̀ ní fake ni wọ́n, àwọn olóyè kẹ́ máa dárúkọ, kẹ́ máa sọmú, not Sunday Igboho, not Sunday Igboho rárá rárá rárá. And ẹ lè scrutinize or criticize ẹ just because pé òun jàjà fún ẹ̀tọ́ ẹ̀. Ọmọ Odùduwà, ọmọlúwàbí, ó ń jà fún ẹ̀tọ́ ẹ̀ ni. He is on the right track. Àwọn tẹ́ sọ pé fake Àgbẹ̀kọ̀yà yẹn, àwọn ló yẹ kẹ́ ẹ lọ bùsọ, not Sunday Igboho, not Sunday. So ẹ yọ orúkọ ẹ̀ kúrò ní ẹnu yín, ẹ fi ní ọrùn sílẹ̀. Nǹkan kan ò dẹ̀ gbọ́dọ̀ ṣe é, irú kò gbọ́dọ̀ tú láyà. Ẹ̀yin tẹ́ pera yín ní Àgbẹ̀kọ̀yà tí wọ́n dáṣọ sí yín lọ́rùn, tẹ́ gbé kinní kan sórí ibi kinní, ẹ̀yin tó yẹ kí wọ́n kó yín jọ níbi tẹ́ tí ń sọ̀rọ̀ yẹn, kí wọ́n fún yín ní beating burúkú burúkú, kán nà yín tó yẹ pé wọ́n á nà yín ní bẹ̀bẹ̀ nà kínní, kán fún yín ní beating burúkú burúkú. Níbẹ̀ ló wà látijọ́ ọjọ́ ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣọmọ Yorùbá? Ibo lẹ jókòó sí? Apá abo lẹwà? Agboléwo ni gbogbo yín ti já wá? Àwọn Fúlàní ń pa yín nípakúpa, ẹ dákẹ́ síbẹ̀. Ẹ̀yin bọ́tà iná, yín Àgbẹ̀kọ̀yà kú wèrè kan, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Orúkọ yẹn ó wá ń sweet ni, ó ń ṣàkín. Àti jọjọ́ tí gbogbo nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ dákẹ́ síbẹ̀, ẹ ń jà fẹ́ tọmọ Yorùbá. Wọ́n ti Ṣòwòrẹ́ sínú jail fún how many months? Ibo lẹ wà? Ẹ sí láyé àbẹ́ gbọ́? Ọmọ bàbá fẹ́ràn títí tí wọ́n pa ń kọ́. Níbo lẹ́yìn Àgbẹ̀kọ̀yà yìí wà? Níbo lẹ kóra yín sí tí gbogbo Fúlàní pa yín nípakúpa? Níbo lẹ kóra yín sí? Ẹnẹyìn ẹ̀yin ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kìnnìkan kìnnìkan, níbo lẹ kóra yín sí? Ẹ Gani Adams, ẹ ó ń pe Tinubu tó tóbi lọ́mọ ní bọ́ọ̀dà. Àwòdì ní Tinubu, àwòdì ní kò tí ẹ̀ kàn mí náà. Àwọn méjèèjì same lẹ́yìn méjèèjì, òṣèlú kan náà nìyí, olè náà gbogbo yín together, ẹ máa bára yín máa fà á. Ọkùnrin tó dẹ̀ sọ̀rọ̀ yìí nínú fídíò Àgbẹ̀kọ̀yà yẹn, honourable ni, oníṣèlú náà ni o. Àwọn tó pera wọn ní Àgbẹ̀, ẹ ti mọ̀ pé politician kan ni wọ́n bankroll wọn, politician kan. Although àwọn èèyàn allege pé Tinubu ni, mi ò mọ̀, àmọ́ ó ti fi hàn gágédégbé pé politician kan ni ó ń bankroll wọn. Ìgbowó tí politician kankan ń bankroll ní ìsìnlẹ̀ wá ń pariwo, ṣóun ló dá ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà yẹ? Àbí ẹ̀yin òwò fídíò yẹn tán lọ bá nílé tí àwọn èèyàn introduce ara wọn? Àwọn tó introduce ara wọn yẹn gan ló yẹ kẹ́ bùsọ̀ náà. Sunday Ìgbòho, ẹ yọ kúrò, ẹ má jẹ́ kí nǹkan kan gbọ́dọ̀ ṣe é, orí ò gbọ́dọ̀ fọ́, ẹ̀dọ̀ gbọ́dọ̀ dùn ún. Leave Sunday Igboho alone. Leave Chief Sunday Igboho, leave him alone. Ẹ yọ orúkọ ẹ kúrò lẹ́nu yín. Kí ló dé? Kí ló dé? Ẹ fi lọ́rùn sílẹ̀.
Òun ní kọ́kọ́ ni ó ń jàjà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Òun ní kọ́kọ́ ni ó ń jà fún Odùduwà. Leave him alone. Remove his name from it. We are all fighting for Odùduwà Republic, not Sunday Igboho alone. So stop mentioning his name. Leave him alone. Ẹ fi sílẹ̀, ẹ fi lọ́rùn sílẹ̀. Nǹkan kan gbọ́dọ̀ ṣe. Ẹ̀yin olè, ẹ̀yin olè, àwọn àgbà olè làwọn eléyìí, Àgbẹ̀kọ̀yà olè.